Olúwa ṣàánú mi o. Olúwa ṣàánú mi o. Nínú ọdún yìí o, ṣàánú mi o. Ó jẹ́ pariwo, Olúwa ṣàánú mi o. Olúwa ṣàánú mi o. Nínú ọdún yìí o, ṣàánú mi o. Ó gbàdúrà fún gbogbo ọkàn ènìyàn tó ń gbóhùn mi torí àmì ṣe níbi tó wà. Ìrìn àjò ayé rẹ nínú ìrìn àjò 2020 yìí, lórúkọ Jésù kò ní jẹ́ ìnira fún ọ. Ìrìn àjò ayé rẹ nínú 2020 yìí, lórúkọ Jésù ò ní sọkún òjijì. Ìwà bíi ẹmọ bó bá lè ṣàmì níbi tó wà tó ti ń gbóhùn mi, alágbára tó ní kó o sọkún, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run kò pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo ogun wàhálà àti dààmú nínú ìrìn àjò ọdún yìí, lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ lórí rẹ̀. Agbára Sátánì èyí tó ń rìn kiri, lórúkọ Jésù kò ní yà nílé rẹ̀. Áńgẹ́lì kú òjijì ètí pé lẹ́tà ikú, lórúkọ Jésù kò ní rìn nílé rẹ̀, kò ní mọ̀nà rẹ̀. Ọlọ́run wá ṣàánú rẹ o, àná wáyé rẹ rí. Jésù Kristi Olúwa wa, àmín.